Ọ̀gbẹ̀rì ṣígbà wo, ṣígbà wo, ṣígbà wo. Ọ̀gbẹ̀rì ṣígbà wo, òkùnkùn lápá ní máyọ̀dá.
Ṣá ṣá ṣá, ṣígbà wo, ṣẹ́ ṣẹ́ ṣẹ́, ṣígbà ayé, ọ̀gbẹ̀rì ṣígbà ayé wẹ̀kúlé ọ̀run o, ṣe bá.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé o. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílòkó káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fi òótọ́ ọ̀nù wagbò. Bàbá ń lù ú, yóò máa yọ, tí bá ń yọ kò ní yàyọ dànù, tá a bá ń tẹ̀ ẹ́ yóò máa yanu, bí bá ń yanu kò ní sàn dànù, yóò yẹ wá o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ á dára wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ mẹ́ta la fẹ́ dára wa láàárọ̀ yìí. Ẹ wo àwòrán yìí, àwọn bàbá wa ń pè ní òkìtì ọ̀gán. Àníbòkìtì ọ̀gán bá jì, orí ara rẹ̀ ní jì ilé. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, ọ̀tá kọ̀kọ̀, ọ̀tá gbangba ní bá ń fogun kọ̀kọ̀ jà wá ni. Gbogbo ohun tó bá gbé orí rẹ̀ wì ní kó máa dàlé. Ẹ sàmí tọmọtọmọ, ẹ sàmí ẹ. Wọ́n ti sọ̀rọ̀ lórí òkìtì ọ̀gán tipẹ́tipẹ́. Èyí ni part two rẹ̀ tá a sọ. A sọ part two, part three, part four ní àárọ̀ yìí. Òkìtì ọ̀gán, mo ti sọ fún wa láàárọ̀ ọjọ́ pé ó wúlò púpọ̀. Kí la fẹ́ mẹ́nubà? Ìwọ tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé kò sọ́nà àbáyọ fún ọ, bó o ti ń ṣe ọ̀ralẹ̀ òrójú kọ, ọ̀tá alẹ́, ọ̀tá òde ọ̀pọ̀ fún ọ, wọn ò rójútu gbogbo, wọn ò jẹ́ rójútu gbogbo ohun tó ń ṣe. Ọ̀nà àbáyọ rèé. Ọ̀ ń tajà, ọ̀ ń tajà, kódà ọjà rẹ gan ju tìyá lọ́jà lọ, ṣùgbọ́n ò lè tọ́ka sí pé àṣeyọrí rẹ̀ rèé. Ọ̀nà àbáyọ rèé, òkìtì ọ̀gán. Ṣe rí àwọn àgbààgbà wọn ní ikán parapọ̀ ikán mọ́lé o. Àwọn àgbààgbà wọn dáríjọ, wọn parapọ̀, wọn yẹ̀nà. Elédùmarè, iwájú ọjọ́, ẹ̀yìn ọjọ́, bá mi pàápọ̀ kọ́ wáre tèmi fún mi. Ìwọ náà sọ bọ́n bí ọba wà o. Wọ́n ní bí ilẹ̀ bá ń bínú, ọ̀wọ̀ ní bẹ̀yẹ. Oṣó ilé ní ń bínú wa ni, àjẹ́ ilé ní ń bínú wa ni. Ilẹ̀ ìfojú kan wọ̀ kọ́ má bẹ̀rẹ̀ wọn o, ẹ̀foríjì wá o. Àṣírí tí ń bẹ níbi òkìtì ọ̀gán kì í ṣe kékeré. Ṣẹ́rí tẹ́ bá wá òkìtì ọ̀gán lọ, èyí tí àwọn ikán ṣẹ̀ṣẹ̀ mọ tó tutù mìnìmìnì, ẹ bù ú níbẹ̀. Tẹ́ bá ti wá bù ú, ẹ bu oyin sí, ẹ bu oyin ògidì, ẹ bù ú sórí ẹ̀, kẹ́ ṣàdúrà dáadáa. Àkàrà ilẹ̀ inú òkìtì ọ̀gán yìí náà ní wà. A máa pè ní àkàrà ilẹ̀. Ẹ gbọ́, ewé ẹ̀mọ́ àgbò, odidi ìgbín tó pinnu kan, ìgbín akọ tó pinnu kan, odidi ìjàpá agbónu kan. Má ì tí ì lọ o, má ì tí ì lọ, èmi gan kánjú.
Pani máyọ̀ máyọ̀dá o, yèyé mi apani máyọ̀dá. Ìbà fún ọ wá kí n kò. Ṣígbà.
Ìgbà tẹ́ ti tọ́jú odidi ìjàpá kan, odidi ẹyẹ òwìwí tó gbó korokorokoro dáadáa, ẹyẹ òwìwí àwọ̀ yòówù tí ì bá ní, ẹyẹ kowé dúdú kan, ewé olójóǹgbòdú tútù mìnìmìnì, á jó gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú odidi ataare, ẹ pò ó mọ́ ọṣẹ. Ọṣẹ tẹ́ ẹ bá pò ó mọ́ yìí, ẹ fi oyin, ẹ foyin pò ó, ẹ kó sí inú àwo funfun. Sọrí ìwọ tó jẹ́ pé o ti ra ilẹ̀ látọjọ́ tó ti pẹ́, ó lè jẹ́ àwọn nǹkan kan máa fà á tí èjé èèyàn orí bi kọ́ ilẹ̀ náà. Ó lè jẹ́ pé àwọn ẹni ibi kan ti lọ rí nǹkan mórí ilẹ̀ yìí tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ wọ́n ń jà sí láàárọ̀ ọjọ́.
Tàbájá pé wọ́n ti lọ́ọ́ rí nǹkan àṣàṣì kan, bóyá wọ́n ń bínú sẹ́nìkan, wọ́n lọ́ọ́ rí mọ́nú igbó, kọjá pé orí ilẹ̀ yìí ni wọ́n rí mọ́, pé gbogbo ẹni ọba fọ ọba gbé nǹkan tó lóun ó gbé nǹkan sí mbẹ́, kò ní rójú tu ara ẹ̀. À máa lọ wẹ ọṣẹ yìí sí inú orí ilẹ̀ yìí. Tàbí wọ́n tó ti kọ́lé dáàbọ̀ tí wọn ò jẹ́ orí parí, gbìyànjú kó máa lọ wẹ̀. Tó bá ti wẹ ọṣẹ yìí sí orí ilẹ̀ yìí bí ẹ̀mẹ́ta, dáa dúró, kó máa wẹ̀ yókù nílé rẹ̀. Mo fi Ọlọ́run ọba tó lẹ̀mí mi búra wípé bó ṣe gbà kọ́ ilé yẹn gan yọ yàwọ̀ gan lẹ́nu. Tilétilé nìgbín wálé ayé o, tilétilé nìjàpá tọ̀run bọ̀ wáyé o. Ìran kan máa parapọ̀, wọ́n máa kọ́lé ni. Bí àṣírí rẹ̀ ó ṣe bò, Ọlọ́run ọba yóò darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ọmọ kì í wọ́n lọ́jọ́ ń gbòdó tòjò tẹ̀rùn, ara kì í ní olójó ń gbòdó. Bó ṣe kọ gan yọ yàwọ̀ gan lẹ́nu. Àwọn tí wọ́n ń sọ pé àwò bí ó ti ṣe àpọ̀nà tí ó gbé gbà sójú wọn náà ló fi máa gbére lè ṣe gbà bẹ́ẹ̀. Mi ò yọ ọ́ kù, mi ò sì fi kún iṣẹ́ bàbá tó bí mi lọ́mọ ni. Ọ̀yá, mo fi ṣe sàárà fún yín. Tó bá dọ́wọ́ rẹ, tó bá fi sa òun kò ní jẹ́ fún ọ. Ìwọ náà pín fáwọn èèyàn kọ́ kárí wọn. Ẹ ìfẹ́kẹ́nìkan tó bá ti kọ́ sílẹ̀ tó sí ààrẹ fáwọn èèyàn kò ní jẹ́ fún ọ. Gbà bí mo ṣe sọ fún ẹ. Wọn lẹ́nìkan kì í júbà fògùn sínú kú. Èmi náà fi ilẹ̀ fún yín ni. Ìwọ náà má wàá dé mọ́lẹ̀, ìwọ náà ṣí ààrẹ jẹ́ kọ́ kárí, káyé ó lò ó. Àwọn èèyàn ní ìdí rẹ̀, káyọ̀ ó dẹ̀ wọ́n. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọmọ nọ́mbà tó lè pè mí sí fún ìtọ́jú ara ńlànà ewé àtegbò, má béèrè béèrè kan lọ́wọ́ mi ní dán lóhùn. Ìwọ́n tó lè béèrè béèrè lọ́wọ́ mi ti ń dán lóhùn ń kà kalẹ̀. Báyọ̀ ó fẹ́ tọ́jú ara rẹ̀ ńlànà ewé àtegbò, ó fẹ́ kábọ̀ tọ́jú ara rẹ̀, pè mí sórí nọ́mbà yìí. Àbẹ́ ó fẹ́ béèrè béèrè lórí ìrìn àjò ayé rẹ̀, pè mí sórí nọ́mbà yìí. Àbọ̀ fẹ́ join WhatsApp group wa, á send link sí ọ. Group yìí, ọ̀nà méjì ló pín sí: private ń bẹ, public ń bẹ. Private, owó ni wọ́n fi ń wọbẹ̀, 10,000 ló fi wọbẹ̀ o. Tóṣù bá ti parí, wọ́n máa san 10,000 fún àǹfààní ẹni tó wà Nàìjíríà. Ṣùgbọ́n ẹni tó wà lórílẹ̀‐èdè Benin lọ, Côte d'Ivoire lọ, nǹkan kan lọ, 5,000 CFA tí ṣe sẹ́mi òun lówó títí wọn. Ọgbọ́n báyìí, má pè mí béèrè béèrè kan lọ́wọ́ mi o. Tó bá ti kọjá ayé àwọn tí mo wí yìí, má pe nọ́mbà mi. Tó bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ó fẹ́ tọ́jú ara rẹ nílànà ewé àtegbò, kàn sí mi, bá mi sọ̀rọ̀. Àbí ó fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, bá mi sọ̀rọ̀. Owó lọ́ọ́ san o, kì í ṣọ̀fẹ́ o. Aha, sọmọ kẹsẹ̀ yẹn ẹ ṣe kan lẹ̀, ó ní ọwọ́ àtàrẹ, ó ní kinní kan, ẹjọ́ kíláàsì ṣe kinní kan, má béèrè lọ́wọ́ mi ní dánlówó o. Ọ̀rọ̀ ẹnu mi ọ̀dà ń sọ̀rọ̀ sí ọ o, ń sọ̀rọ̀ sí ọ o. Bó ṣe jẹ́ nìyẹn. Yọ yẹ wá, kò ní yẹ lẹ̀ ń ta fẹ́ lọ lọ́wọ́ ṣe. Ọ̀yá, ẹ̀mú gègé yẹn, ẹ̀kọ́ nọ́mbà yìí lẹ̀: +2348032983298, +2348032983298. Gbà kan sí nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Àwọn nọ́mbà náà lẹ́tí rí lójú screen pẹ̀lú nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má yìí tí ì lọ, wọ́n fún part two lẹ́gbẹ́ yìí, ó kù part three, part four náà ń bọ̀. Ọ̀yá, ẹ jòkó, mò ń bọ̀.
Ọmọ àwo kò ní ṣàìṣe.